تجري على المدار، والليل يمضي مع النهار، والموج يطغى على البحار، لكل علم تدابر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
فنور يسعى على الغصون، والطير تصعد في كل حين، بكل لحن حسب ما طه.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
فنور يسعى على الغصون، والطير تصعد في كل حين، بكل لحن حسب ما طه.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A ṣe àlékún ọkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
A ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, kọ́lọ́run bá yọ́nú sí wọn.
آمين.
Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n.
آمين.
Bá a ṣe sàárè nírọ́dọ̀ mi rìyádì jánà fún wọn, Ọlọ́run.
آمين.
Àwọn tó ṣẹ́kù nù wọn, Ọlọ́run dákun o, má ti kà wọn kó ń bẹ báyìí, Ọlọ́run.
آمين.
Látòrí àwọn dọ̀kítọ́rọ̀ wa Mustapha, Ọlọ́run dákun o, má sábà yọ́nú sí wọn.
آمين.
Àti gbogbo àwọn àlùfáà wa yòókù, Ọlọ́run bá yọ́nú sí wọn, bá dúró tì wọ́n.
آمين.
Gbogbo àwọn àgbáre tí wọ́n ṣẹ́kù nínú Islam, Ọlọ́run dákun o, má sábà yọ́nú sí wọn.
آمين.
Wọlá àánú Ọlọ́run.
آمين.
Látòrí àwọn bàbá wa ìmáàmù Ẹ̀gbá tòní, bàbá wa ìmáàmù Sàdálà, Ọlọ́run bá yọ́nú sí wọn.
آمين.
Ọlọ́run bá dúró tì wọn, Ọlọ́run.
آمين.
Wọlá la ilaha illallah.
آمين.
Àti bàbá wa ìmáàmù Yunus Kẹ́hìndé, kọ́lọ́run dákun bá yọ́nú sí wọn.
آمين.
Kọ́lọ́run má ti kà wọn kó ń bẹ báyìí, Ọlọ́run.
آمين.
Wọlá títóbi Ọlọ́run.
آمين.
Àfi tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn òbí wa tá a tara wọn jáde, kọ́lọ́run dákun má sábà yọ́nú sí wọn.
آمين.
Kọ́lọ́run bá gbàdúrà wọn. Kọ́lọ́run bá dúró tì wọn, Ọlọ́run.
آمين.
Àwọn tó ti lọ, bá kẹ́ wọn, bá gẹ̀ wọn. Bá ṣe sàárè nírọ́dọ̀ mi rìyádì jánà fún wọn, Ọlọ́run.
آمين.
Àwọn tó ṣẹ́kù nù wọn, Ọlọ́run dákun má jẹ́ àtàrà wọn kọ́ lọ́lọ́run.
آمين.
Táàbì jọmọ àdùnnú wájú wọn, kọ́lọ́run dákun má sáà dálé wa lọ́wọ́, Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala kun fayakun. Wala títóbi Ọlọ́run.
آمين.
Àfi tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín o.
آمين.
Ọlọ́run bá dúró tì yín o. Gbogbo àdáwọ́lé àfọkàntẹ̀ yín, Ọlọ́run jẹ́ ó já síbi ayọ̀ fún yín. Wala la ilaha illallah. Àfi tí ń ṣàdúrà fún gbogbo àwọn bàbá pátápátá àjọ ń ṣèjọ, Ọlọ́run má jẹ́ ó dàrú fún wọn. Iṣẹ́ ìsìn wọn bá fàlùbáríkà sí, Ọlọ́run.
آمين.
Àfi wọn sì yẹn ṣàdúrà fún gbogbo àwọn hómù tá a jọ ń ṣètò, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
آمين.
Iṣẹ́ ìsìn wọn bá fàlùbáríkà sí, Ọlọ́run.
آمين.
Àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ wa ilé àpapọ̀, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
آمين.
Ìmọ̀ akéwì, ìmọ̀ àwẹ̀, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún yín.
آمين.
Ọlọ́run má sọ yín dèrò ẹ̀yìn, Ọlọ́run.
آمين.
Gbogbo àyíká àyè tẹ́ bá dé, aṣíwájú ní kọ́lọ́run máa ṣe yín.
آمين.
Ọlọ́run fàlùbáríkà sínú mímọ̀ yín, Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala kun fayakun.
آمين.
Ọlọ́run gbàdúrà gbogbo alápapọ̀ Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ògùn State, Ọlọ́run má jẹ́ ó dàrú. Community, Ọlọ́run má jẹ́ ó dàrú. Náà lé, Ọlọ́run má jẹ́ ó gbóná mọ́ wa. Wọlá títóbi Ọlọ́run, wọlá Ibẹ̀ láti máa tẹ̀síwájú. A ti sọ fún ra wa nínú ìta àṣekọjá bí baba ńlá Ibrahim bí ṣe ń bi àwọn bàbá rẹ̀ àti àwọn ìjọ rẹ̀ léèrè wípé ní kí ni nǹkan tí ẹ̀ ń ṣe yìí, àǹfààní wo ló fẹ́ mú wá bá yín, ìnira wo ló lè fi kàn yín láwọn nǹkan tẹ́yìn pè lọ́lọ́run. Wọ́n sì ti sọ fún wípé ní àwọn bá àwọn nǹkan yìí táwọn bàbá wọn ń bọ òòṣà, àwọn náà sì sálẹ́sà, àwọn náà yàn láàyò láti máa bọ àwọn nǹkan yẹn, wípé ní àwọn bá wọn lórí ẹ̀. Bàbá ńlá wa Ibrahim wá ń bi wọ́n léèrè wípé ní auzubillahi minash shaitani rajim, qala hal yasma'unakum istad'una.
قال هل تسمعونهم
قال هل يسمعونكم إذ تدعون.
Bàbá ńlá wa Ibrahim sọ fún wa wípé ní ǹjẹ́ ní tí ẹ bá pe àwọn nǹkan yìí, al yastami'una
172. يستمعونهم إذ تدعون.
Al yastami'unakum istad'un. Ǹjẹ́ ní tẹ́ ẹ bá pe àwọn nǹkan yìí, ṣé wọ́n lè dá yín lóhùn bí?
أو ينفعونكم أو
يضرون.
Àbí wọ́n láǹfààní kan tí wọ́n tiẹ̀ lè ṣe fún yín, àbí ìnira kan tí wọ́n lè fi kàn yín?
قالوا
Gbogbo wọn sọ báyìí wípé
بل وجدنا آباءنا كذلك يفعلون.
A bá a pé àwọn bàbá wa pé àwọn nǹkan ní lọ́lọ́run, wọ́n sì ń wọ́sìpù ẹ̀, wọ́n ń jọ́sìn fún, àwa náà sì bẹ̀rẹ̀ sí máa jọ́sìn fún un.
قال أفرأيتم ما كنتم تعبدون.
Bàbá ńlá wa Ibrahim wá ń sọ fún wa wípé ní
أفرأيتم
ẹ wá wòye sí nǹkan tí ẹ sọ pé ń ṣe yìí.
ما كنتم
تعبدون.
Kẹ́ ẹ gbé sínú làákàyè yín, kẹ́ ẹ fọpọlọ yín ronú lórí ẹ̀ wípé ní tẹ́ ń ṣe ìsọ́tọ̀ tí ò lè fi nira kàn yín, tí ò lè múnira kú fún yín, ní tí ọ̀gbọ́rọ̀ tẹ́ ẹ bá sọ̀rọ̀, ntọ́jẹ́ pé tẹ́ ẹ bá pé kò lè dá yín lóhùn. Ǹjẹ́ lẹ̀ níwòye sí pọ́yẹ sọ́yẹ kẹ́ ẹ máa jọ́sìn fún nǹkan bẹ́ẹ̀ bí?
أنتم وآباؤكم الأقدمون.
Àjẹsẹ wípé ní àwọn baba ńlá bàbá bàbá yín yẹn tí wọ́n ti síwájú yín, àwọn afọ́fadà yín tí wọ́n ti ṣáájú yín lọ tẹ́ ń wí yẹn wípé ní ẹ bá wọn lórí wípé ní wọ́n ń ṣe òòṣà, ẹ̀yin náà ń sìn. Ẹ wá pera yín sí làákàyè wípé ní àwọn bàbá yín yẹn, ilé tí wọ́n ń gbé ńgbà yẹn, ilé kókó ni wọ́n ń gbé, ẹ̀yin ò sì gbélé kókó ń sìn. Àwọn bàbá yín yẹn, ilé tí wọ́n bá fẹ́ kunlé tí wọ́n lọ́dà, tí wọ́n fẹ́ pa láró, bọ́tọ̀ màálùú ni wọ́n lọ kó tí wọ́n fi palẹ̀ wọn láró, ẹ̀yin ò sì gbérú ẹ̀ máa ń sìn. Àwọn bàbá yín yẹn tí ẹ sọ pé tí wọ́n ń ṣe nìyẹn, àwọn ọmọ iná kí wọ́n tanná jọba, kí wọ́n tanná lára ògiri tiwọn, èyí tí wọ́n mọ̀ ní kí wọ́n tan fìtílà, kí wọ́n tan àtùpà elépo tí ń ṣèéfín, ní tí wọ́n gbájúmọ̀ nìyẹn tí wọ́n fi lògbésí ayé wọn. Ẹ̀yin tí ń gbélé tí wọ́n kùn lọ́dà, ẹ ti ń gbélé tí ìṣẹ̀lẹ̀ kókó má, ẹ ti ń gbé àwọn alẹ́ àwọn ilé ńláńlá lẹ̀ ń kọ́nsìn. Kí ló dé tẹ́ ẹ máa gbérù ilé àwọn bàbá yín tẹ́ ẹ sọ pé ní tí wọ́n ń ṣe nìyẹn? Kẹ́ ẹ wòye sí ń tẹ́ ń bọ, kẹ́ ẹ wòye sí ń tẹ́ ń sìn.
أنتم وآباؤكم الأقدمون.
A jẹ́ pé tẹ́ ẹ bá fi takú lórí táwọn bàbá bàbá yín ń ṣe nìyẹn, tẹ́ ẹ fi dúró lórí ẹ̀, àwọn bàbá yín tí wọ́n ti síwájú yín yẹn, àwọn afọ́fadà yín tí wọ́n ti ṣáájú yín wá yẹn.
فإنهم عدو لي.
Àti ẹ̀yin náà àti àwọn bàbá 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 yín yẹn tó jẹ́ pé òòṣà tí wọ́n ń ṣe lẹ bá wọn lórí ẹ̀, ajẹ́pọ̀tà lájọ máa ṣe àjọ dọ̀tá nìyẹn.
إلى رب العالمين.
Ẹn tẹ́mi ó mú ní olùgbójúlé, tẹ́mi ó mú ní olùgbáralé, tẹ́mi ó mú ní aláfẹ̀yìntì, tí mú ní aláfọ̀kàtẹ̀ náà ní ọba gbogbo.
رب العالمين.
Ajẹ́pẹ́ tájọ máa jọ́, tájọ Tí ń bẹ nú ayé tó ní tí mí àti tí omi ń bẹ.
الذي خلقني فهو يهدين.
Kó tó wá débẹ̀ yẹn, kó tó débi làdí alákàní.
فهو يهدين.
A sọ fúnra wa níjẹjọ pé wọ́n ti jẹ́ níyà, wọ́n ti sọ síná, ó sì ti jáde kúrò nínú iná. Ọlọ́run ọba ti là jáde kúrò nínú iná. Lẹ́yìn ìgbà tó wá jáde, ẹ lọ́ máa bá ń sí Sratu Mariama sílẹ̀ ní 40 rẹ̀ lẹ́ẹ̀tì bá mi gbé ọ̀rọ̀ yẹn. Ẹ̀yìn ìgbà tó wá jáde, afẹ́fì yẹn kọ́ra wa lẹ́kọ̀ọ́, àwa tá a jọ ma ká fi yẹn ṣe dánilẹ́kọ̀ọ́ fúnra wa. Gbogbo àwa tá a jọ ma, táwọn òbí wa bá ń ṣe nǹkan tí ó tẹ́ wa lọ́rùn fún wa, à ní torí ẹ̀ pa wọ́n tì, à ní torí ẹ̀ kọ̀ wọ́n sílẹ̀, tàbí à ń fi ìlànà Ọlọ́run ọba mọ̀ wọ́n, à ń pè wọ́n sí ìlànà Ọlọ́run, wọn ò tí wá lọ síbi ọ̀nà àmà, wọn ò tí lọ síbi ń tá a fẹ́ kí wọ́n ó ṣe pẹ̀lú kí wọ́n máa ṣèjọsìn fọlọ́run. Lẹ́yìn ìgbà tó jẹ́ ṣe wípé ní bí wọ́n ṣe sọ baba ńlá wa Ibrahim síná, kò sẹ̀yìn bàbá ẹ̀. Bàbá ẹ̀ gan ló ní kí wọ́n lọ pé wá pẹ́ ní tí ó la àwọn òòṣà yìí. Ibrahim ni òun la látakò ẹ̀, òun lọ̀tá àkọ́kọ́ tó dúró fún un wípé ní irú ọmọ báyìí kò yẹ kó tún máa gbáyé má, àfi káwọn ó mú kó láyé. Bàbá ẹ̀ lọ́kọ́kọ́ takò. Ó wá jáde kúrò nínú iná tí wọ́n sọ sí yẹn, kò wá tó fi bàbá ẹ̀ sílẹ̀. Òun ló bí ti Sratu Mariama yẹn. Ó wá padà káwa náà wá wò ó pé táwọn òbí wa, bóyá ìyá wa tàbí bàbá wa, wọ́n ṣe nǹkan tó dùn wá sí wa lọ́kàn, sáà lè ṣerú tí Ibrahim ṣe yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n ti fara nítán, tó ti bọ́ nínú wàhálà pé wọ́n jù ú sínú iná, ó wá padà lọ bá bàbá ẹ̀. Kí ni wí bẹ́ẹ̀?
إذ قال لأبيه واذكر في الكتاب إبراهيم.
Ọlọ́ni ẹ lọ rántí tírà, ẹ lọ rántí ọ̀rọ̀ tá a fún bàbá ńlá wa Ibrahim. Ẹ rántí ẹ tó jẹ́
واذكر في الكتاب إبراهيم.
Ẹ rántí tírà, ọ̀rọ̀ tá a sọ nípa Ibrahim, ẹ lọ rántí ẹ̀.
إنه كان صديقا نبيا.
Ẹ jẹ́ kí ó ń kálukú wa ká máa di tiwa mú nínú ọ̀rọ̀ tí Ọlọ́run ọba ń pè wá sí Suratu Mariama yìí, ká máa wo àwọn sífà, àwọn àròyìn tọ́lọ́run ọba kọ́kọ́ fi ròyìn bàbá ńlá wa Ibrahim pé
إنه كان صديقا نبيا.
Ọlọ́ni ẹni tá a fẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí, tá a máa sí Halilullahi, ààyò èmi Ọlọ́run, tá a máa sí Ibrahim.
إنه كان صديقا نبيا.
Ọlọ́run tó fẹ́ máa dákọ̀ ẹ̀ mọ́ wá ń lo dọ̀míìrù fún pé innahu Ibrahim yẹn kánà sídìí.
كان صديقا نبيا.
Ìyẹn ni wípé ní olódodo ni bàbá ńlá wa Ibrahim ṣe, ó sì tún jẹ́ ànábì Ọlọ́run.
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا.
Ńgbà tí bàbá ńlá wa Ibrahim ti
إذ قال لأبيه
nígbà tí ń sọ fún bàbá rẹ̀ wípé ní
يا أبت
ó ní mo pè rẹ bàbá mi.
لما تعبد ما لا يسمع.
Kí ló dé tó fi jẹ́ ẹ ọ padà lọ bá bàbá rẹ̀ ní wọ́nàwọ́ ni o, kì í tún ṣe jàmá mọ́. Èyí tó ṣe tẹ́lẹ̀ jàmá ni, gbogbo òjọ ni ó kójọ tí ń bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n èyí tí ó wá fi ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ yìí, ó lọ bá bàbá rẹ̀ wọ́nàwọ́n, òun àti bàbá ẹ̀, wípé ìwọ bàbá mi.
لما تعبد ما لا يسمع.
Kí ló dé ìwọ bàbá mi, lìmá, Kí ni tó ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
تعبد ما لا يسمع
Tẹ́ ẹ fi ń jọ́sìn fún tí ọ̀gbọ́n nǹkan kan, tí ọ̀gbọ́n nǹkan kan, tí ọ̀gbọ́n tẹ́ ẹ bá sọ̀rọ̀.
ولا يبصر.
Kò sì rí náà. Bá a bá fẹ́ kìkà bọ́ lójú, kò lè sọ pé má kìkà bọ̀ mí lójú.
ولا يبصر.
Bẹ́ẹ̀ nìkan bá na nǹkan sínú etí wá ń sìn tí na nǹkan tí ọba etí wa máa sọ pé ọ̀fẹ́ fi nǹkan bọ̀ mí létí ni. Kẹ́nìkan máa nà ká kọ́fẹ́ nà ká sí alójú ń sìn, á sọ fún wípé àsọfẹ́ fọ́ mi lójú ni. Kí ló dé, ìwọ bàbá mi, tẹ́ ẹ fi ń jọ́sìn fún
ما لا تسمع ولا يبصر.
Tí ò gbọ́ nǹkan kan. Kò sì rí náà rí nǹkan kan.
ولا يغني عنك شيئا.
Kò sì lè ràn yín lọ́wọ́, kò lè sọ yín tó lórí ìburú, kò lè sọ pé ẹ lówó, kò lè sọ pé kẹ́ ẹ jẹ́ nǹkan kan láyé, kò lè fi kún tọ́lọ́run ọba ṣe fún yín nínú kádàrá, kò lè yí kádàrá kankan padà fún yín, kò sì lè mú kó mẹ́ẹ̀.
يا أبت.
Ìwọ bàbá mi.
إني قد جاءني من العلم.
A rí wípé bàbá ńlá wa Ibrahim ó ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú àpọ́nlé fún bàbá rẹ̀ ni pé yá àbátì.
أبت.
Ó ní mo pè wọ́ bàbá mi.
إني قد جاءني من العلم.
Ó ní kọ́díjà ní mínàlè hílímì, èmi Ibrahim, mo dé wá báyìí pẹ̀lú màkàn tí ó jẹ́ ṣe wípé ni Ọlọ́run ọba ti fún mi, Ọlọ́run ọba ti sàmí lẹ́sà, mo ti yàtọ̀ sí yín.
ما لم يأتك.
Nǹkan tẹ̀yìn ọ̀mà mo mú wá báyìí nínú mímọ̀, mo wá tọ́ yín sọ́nà àmà Ọlọ́run.
فاتبعني.
Ah, bàbá mi, ẹ̀ bá dáa tẹ̀bí ni kẹ́ ẹ tẹ̀lé mi.
فاتبعني أهدك صراطا سويا.
Tẹ̀bí ni àdá kí n tọ́ yín sójú ọ̀nà tó jẹ́sẹ̀ wípé ní sírọ́.
فاتبعني أهدك صراطا سويا.
Ìbá máa dáa kí n tọ́ yín sọ́nà tó ṣe dọ́gba, ọ̀nà tó ṣe déédéé, ọ̀nà tó jẹ́ pé tẹ́ ẹ bá tọ ọ̀nà náà, ẹ̀ ní sórí burú, ẹ̀ ní jù nínú ẹ̀.
يا أبت.
Ibrahim tó sọ wípé ní mo pe ìwọ bàbá mi.
لا تعبد الشيطان.
Ọmọ ṣe ìbá dùn máa mi nú kẹ́ ẹ má jọ́sìn fésù, kẹ́ ẹ má tẹ̀lé sùn.
لا تعبد الشيطان.
Ìwọ bàbá mi, ìbá dá inú mi ìbá dùn tẹ́ ẹ bá lè fèsù lẹ̀, tẹ́ ẹ jọ́sìn fésù.
إن الشيطان كان للرحمن عصيا.
Nítorí pé iná ṣàìtọ́nà, èṣù tẹ́rí yẹn.
كان للرحمن عصيا.
Olùyapa ní ṣàìtọ́nù jẹ́ sọ́lọ́run. Ìwọ bàbá mi, ń fẹ́ kẹ́ ẹ jọ́sìn fésù. Tẹ́ ẹ bá fi ń sin òòṣà, tẹ́ ẹ fi ń forí balẹ̀ fáwọn òòṣà, tẹ́ ẹ lọ sóko, tẹ́ ẹ lọ gbẹ́gi léèrè nínú igbó, tẹ́ ẹ wá ń forí balẹ̀ fún, tàbí àwọn amọ̀kan lẹ kójọ tẹ́ ẹ fi móòdì nǹkan gẹ́gẹ́ bí ẹ̀dá, tẹ́ wá ń forí balẹ̀ fún ṣètọ́nù ní kọ́ ilé kọ̀ọ̀rú ẹ̀, kì í ṣe màná tọ́lọ́hún. Ìwọ bàbá mi, látàbùdù ṣàìtọ́, ẹ má jọ́sìn fésù, ẹ má tẹ̀lé fésù.
إن الشيطان كان للرحمن عصيا.
Torí pé dájúdájú ṣètọ́nì tẹ́rí yẹn, olùyapa Ọlọ́run ọba ni, olùtẹ̀ olùsẹ̀ sọlọ́run ọba ni, olùrúfin sọlọ́run ọba ni ṣètọ́.
يا أبت.
A rí wípé ní gbogbo bí bàbá ńlá wa Ibrahim ṣe ń pe bàbá rẹ̀ yìí, ó ń pe pẹ̀lú àpọ́nlé ni, ó tún ní yá àbátì.
أبت.
Mo pè wọ́n bàbá mi.
إني أخاف أن يمسك عذاب من الرحمن.
Ó ní ìní èmi àáfù.
أخاف أن يمسك عذاب من الرحمن.
Ẹ̀rù ń bà mí, ìwọ bàbá mi, ìní àáfù, ẹ̀rù ń bà mí, àyà máa sáka àṣà.
عذاب من الرحمن.
Kọ́lọ́wọ́n bá mi kọ́ má fọwọ́ ìyá rẹ̀ gbà yín mú. Ẹ̀rù ń bà mí kọ́lọ́wọ́n ọbọ̀ má dojú ìyá rẹ̀ kọ́ yín kẹ́ má
أن يمسك عذاب من الرحمن.
Torí pé tọ́lọ́wọ́n ọba bá fi ìyá rẹ̀ mú yín, tó bá gba yín mú pẹ̀lú ìyá rẹ̀, pẹ̀lú ìyá Ọlọ́run.
فتكون للشيطان وليا.
Ah, takun sa ìtọ̀ takun, ẹ má lọ tẹ̀lé sùn, ẹ má mú èṣù gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
فتكون
Ẹ má lọ mú èṣù sọ̀rẹ́, ẹ má tẹ́ ẹ báyìí lọ tọ́lọ́mbà fọwọ́ ìyá rẹ̀ gbangba.
أن يمسك عذاب من الرحمن.
Mọ̀ ń bẹ̀rù, ẹ̀rù ń bà mí kọ́lọ́run Ná ọ̀rẹ́ èṣù ni. Tá a bá ti bẹ́ nìkan tí ó jẹ́ sí wípé ní wọ́n fọ̀rọ̀ Ọlọ́run ọba kìlọ̀ fún, tọ́lọ́run ọba sì kìlọ̀ fún wa wípé innahu lakum aduwwun mubin.
عدو مبين.
Tọ́lọ́run ti kí á ń lọ wípé ṣètọ́ nìyẹn.
إن الشيطان لكم عدو مبين.
Ọlọ́run ti pè, ó ti pè ní ọ̀tá fún wa pé ọ̀tá ní ṣètọ́nù jẹ́ fún wa, a gbọ́dọ̀ mú lọ́rẹ̀ẹ́. Bàbá ńlá wa Ibrahim wa ń bá bàbá rẹ̀ wípé ní ìwọ bàbá mi, ẹ̀rù bà mí kọ́lọ́mọbọ́ má fọwọ́ ya rẹ̀.
أن يمسك عذاب من الرحمن.
Kọ́lọ́mọbọ́ má fọwọ́ ya rẹ̀ gbá imú ìwọ bàbá mi.
فتكون للشيطان وليا.
Kẹ́ ẹ má lọ máa jẹ́ ní tí ó máa bẹ pẹ̀lú ọ̀rẹ́ èṣù, kẹ́ ẹ má máa wà, kẹ́ ẹ má máa jẹ́ kanú ẹni tí ó jọ rẹ̀ èṣù, tí ó jẹ rẹ̀, tí ó jẹ rẹ̀ ṣètọ́.
قال أراغب أنت عن آلهتي يا إبراهيم.
Ẹ wo gbogbo tí Ibrahim ń bá bọ̀ látàárọ̀ tí ń pe yá habati ìní alámúmínà lihilimu máa lámúyà àtíkà, kọ́lọ́mọ bá ti fún mi ní máa ń tọ́ ọ̀mà.
صراطا سويا.
Ọlọ́run ti fún mi ní máa ń tọ́ ọ̀mà iná ní kẹ́ ẹ máa ọ̀nà mà tó dúró dáadáa, ọ̀nà mà tó ṣe déédéé. Ó tún ní yá habati.
لا تعبد الشيطان.
Ìwọ bàbá mi, má jọ́sìn fésù.
إن الشيطان كان للرحمن عصيا.
Nítorí pé ṣètọ́ nìyẹn, ọ̀rẹ́ ọ̀tá Ọlọ́run ni, olùyapọ̀ Ọlọ́run lè sùn.
يا أبت.
A rí pé mẹ́tẹ̀ẹ̀ta tí ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ kí bàbá rẹ̀ ó tó fèsì. Ó ń sọ pẹ̀lú àpọ́nlé pé ìwọ bàbá mi, tàánú tàánú, tìbẹ̀rù tìbẹ̀rù, tàpọ́nlé tàpọ́nlé níbi ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ pé ìwọ bàbá mi. Ó tó padà sọ lẹ́ẹ̀kẹta pé ìwọ bàbá mi.
أن يخاف
Ẹ̀rù máa ń bà mí. Kò ní dáa, kò ní dùn mọ́ mi kí n máa lọ nú ọgbà àlìjánnà kẹ́yìn ó máa lọ nú náà.
فتكون للشيطان وليا.
Ẹ̀rù bà mí kọ́ jẹ́sẹ̀ wípé níjọ́ tá a bá pàdé Ọlọ́run, kémi ọmọ wà nù ọgbà àlìjánnà kí n máa wà nù òkè Ọlọ́run, kẹ́yìn ọ̀dẹ ní ìyà. Ẹ̀rù tí ń bà mí nìyẹn, ìwọ bàbá mi. Bàbá rẹ wá dá lóhùn pé.
قال أراغب أنت عن آلهتي يا إبراهيم.
Ẹ̀wẹ̀ tí wọ́n na ìmọ̀nà sọ́nà ẹ̀ tí wọ́n ń pè sórí ire. Ẹ̀wọ̀ gbólóhùn, ẹ̀wọ̀ tó fi yí gbogbo ọ̀rọ̀ dànù. Ẹ̀wọ̀ bó ṣe mọ́rọ̀ tó bọ̀rọ̀ jẹ́. Ẹni à ń pè pé kọ́ wá sójú ọ̀nà àmà, kọ́ wá sínú òkè Ọlọ́run, kọ́ wá sínú àánú Ọlọ́run, kọ́ wá síbi oríire. Ẹ̀wọ̀n tó sọ àrọ́gìbù ní kọ́ọ̀là, ó sọ báyìí bàbá rẹ̀, ó wá sọ báyìí pé.
أراغب أنت عن آلهتي يا إبراهيم.
Ó ní bàbá rẹ̀ wá sọ̀rọ̀ wípé ní ọ wá máa bú àwọn òòṣà mi bí, ọ wá máa fẹnu àbùkù kan àwọn ọlọ́run ọba tèmi bí, ọ wá máa yẹ̀yẹ́ àwọn òòṣà mi bí, ọ wá máa yẹpẹrẹ àwọn ọlọ́run tèmi bí, ìwọ Ibrahim.
لئن لم تنته لأرجمنك.
Àwọn àáfàá sọ fún wa wípé tí bàbá rẹ̀ á sára tí ó bá pọ́n Ọlọ́run lé lára Ibrahim, ìbá pé pẹ̀lú àpọ́nlé tọ́rọ́lọ́ngán máa da àwọn ànábì ẹ pé Ọlọ́ngán dá pé tó pé ní Halilullah, ààyò èmi Ọlọ́run. Bá a bá wọnú Al-Qur'ani, bọ́ọ̀nà méjì àbí mẹ́ta lọ́lọ́run ti dákọ̀ ànábì wa Muhammad. Èyí tá a máa rí ni pé yá ayúhà nàbíyù, èyí tó pọ̀ jù nìyẹn. Mo pè wo òjíṣẹ́ mi, ànábì tọ́lọ́ ń tọ́ dákọ̀ rẹ̀ pípọ̀, òun náà sì nìtàn rẹ̀ pọ̀ jù nínú Al-Qur'ani, òun náà ni ànábì Musa. Ọlọ́run a sì tún máa dá pé Ọlọ́run pé ní kàlámà láàyè, ẹni tí ń bá mi sọ̀rọ̀ tí mò ń gbọ́. Ìyẹn ni wípé ní ẹ̀kọ́ lọ́jẹ́ fáwa náà wípé ní Islam fẹ́ ká pọ́nra wa lé. Bọ́ ọba máa kó ju yẹn lọ pọ́n lé, ntọ́ bá mú ọpẹ́ tó jù lọ lé, ajẹ́pọ̀ ọpẹ́ tí ò jù ẹn tó jù ọ lọ lé nìyẹn. Ntọ́ bá mú ọpẹ́ tí ò tó ọ lé, ajẹ́pẹ́ ni tí ó ju tó jù lọ wàá padà pọ́n lé. Islam bùkátà ká pọ́nra wa lé. Islam bùkátà ká yẹra wa sí. Islam ò fẹ́ ká yasa ya ṣebí classmate mi ni, Àǹtí báwo, àǹtí rọ́fíà báwo, àǹtí ilé ìbò, àǹtí ajá àbí tẹran. Islam bùkátà kápára wa lè fi kún kádọ̀bálẹ̀ fárara ọ̀sọ́ kí a má ga. Kí wọ́n á máa pè é, God forbid, Ọlọ́run má ti jẹ́. Kò sí tọ́lọ́run fẹ́ fóúnjẹ rẹ ṣe tẹ́lẹ̀, tọ́rọ́ lọ́run yìí jẹun. A sì rí pásà táwọn alásà ń dá wọn á ní pọ́nmilé ní Yẹ́misí.
Lọ́gà Yẹ́misí.
Pọ́nmilé.
Lọ́gbà lẹ́gbọ́n Yẹ́misí.
Òun náà ló lẹ̀gbọ́n Yẹ́misí. Ẹ̀ ti bá wọn sẹ́sì gbásà, wọ́n ní pọ́nmilé òun gangan lọ̀gá Yẹ́misí. Tọ́ ọ bá ti pọ́nmilé, òré tí Yẹ́misí nìyẹn. Ẹni tí ò kí ni káàbọ̀, ó ti pàdánù kú lé. Tí ò kí ni káàbọ̀, kọ̀lákọ̀lápọ́nlé lára nìyẹn. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ bẹ̀ yẹn ni wípé Islam bùkátà ká máa pánra wa lé. Islam bùkátà ká máa ntọ́ bá mú ata àti rán àwọn ọmọ wa lọ lé kí ó tiẹ̀ ti máa Al-Qur'ani, tá a bá pọ́n sí Ọlọ́run lé lára wọn, àti ká máa fàáfàá kún, ká fàáfàá kún àfà Abdurrahimi, àfà Abdulgafari.
Inú tiẹ̀ náà dùn.
Ká fi àfà kún àfà Ibrahim, ká fi àfà kún, nítorí wípé àkíyèsí tẹ́ kíyèsí rẹ o. Níjọ́ tí gbogbo àwa tá a lọ lékéwú lọ lékéwú, gbogbo ẹni tó lọ kóríkéwú mú bọ̀ o. Ẹlòmíì pẹ́ lékéwú tó lọ àìmọye ọdún lékéwú, Ọlọ́run òjò orí nǹkan kan mú bọ̀. Bó ṣe lọ ló ṣe bọ̀, bó ṣe lọ ló ṣe bọ̀. Ẹni Ọlọ́run ọba bá ta àpọ́nlé fún, ta àpọ́nlé fún wọ́n ní ẹ̀ sì jọ torí Ọlọ́run lágbájá, ẹ máa fa alájà kó kí ó ní alájà kò kì í lọ Mákà, kí wọ́n gan ọmọ bàá lọ ni. Ẹ fa alájà kún, ẹ pé lálàjà ní alájà lébo, alájà ajá àbí tẹran, kí n máa péta ní lálàjà nígbà tí etí lọ Mákà. Ìwọ gan ò ní lọ. Pàṣẹ Ọlọ́run lé lára ẹ, pàṣẹ Ọlọ́run lé lára ẹ, ká tó wá bùkátà kó tiẹ̀ wá lọ. Ọ wá lọ wá ní ẹ sọ nìkan ní ọkọ̀ọ̀kọ̀ lọ ni ìwọ náà gbọ̀nà bọ́ bá bọ́fẹ́ dọ̀hùn. Pọ́n sí Ọlọ́run lé lára ẹ̀, pọ́n ìgbà iṣẹ́ Ọlọ́run ọba lé lára ẹ̀. Islam bùkátà kápára wa lé. Anábì a máa pọ́n gbogbo àwọn èèyàn lé, anábì a máa pọ́n àwọn ọmọ kéékèèké lé, a máa pọ́n àwọn àgbàlagbà lé, a máa rẹ̀spẹ̀tì àwọn àgbàlagbà. Kí gbogbo ẹ̀yin ọmọ wa kẹ́ẹ̀sì lọ ní tí wọ́n pè ní mọ́ra láti bẹ̀ yẹn. A rí pé tàn kan ìsáré lọ bẹ̀ yẹn ká tó padà síbi tá a ti ń bọ̀. Ẹ wo bí wọ́n ṣe fi ara ní ànábì tó ní Maka. Ìyá arúgbó kan ló bá kẹ́rù ẹ̀ pé ọmọ Muhammadu tí ń wíwùn, òun ò tí ẹ̀ fẹ́ rìnà kó. The best thing ni wípé ńgbà tí wọ́n ní tipátipá òní fi mú àwọn èèyàn wọ ẹ̀sìn, wípé ó mú idà lọ́wọ́ ọ̀tún, ó mú Kùránì lọ́wọ́ òsì. Mo máa ń sọ fún pé gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀, ọ̀tá Ọlọ́run ni, torí wípé Ọlọ́run ní tí ó bá ṣẹlẹ̀, ẹ̀ ń bá sọ yóò jìyà ẹ̀. Fabricate ní formulation ni, kò sínú ọ̀rọ̀, nítorí pé kí Alukurani tá ń gbé lọ lónìí ó tó di kíkọ́ lẹ̀, ànábì ti kú láyé, wọ́n á sórí gbà yé ànábì ni. Etí ọ̀wá sí kíkọ́ lẹ̀, ńbo ló ti mú lọ́wọ́, ńbo ló ti dì í mú? Kò sí kíkọ́ lẹ̀ lójú ayé ànábì, kò sí kíkọ́ lẹ̀ ńgbà tánábì lọ tí ó di àléfà Abubakar, wọn ò kọ Alukurani lẹ̀. Kò sí kíkọ́ lẹ̀ nígbà àléfà Umar, òun làléfà kejì. Ànábì jẹ́ kọ́kọ́, Abubakar tẹ̀lé, Umar jẹ́ kẹta. Umar wá ń jẹ́ àléfà kejì, ṣùgbọ́n jẹ́ kẹta sànábì. Kùránì ò tí ì sí kíkọ́ lẹ̀ lọ́tọ̀ títí ó di àléfà Usman tí wọ́n lọ sógun. Ogun kan ni wọ́n lọ táwọn òfáàs, àwọn tí wọ́n há Al-Kùránì fẹ́ kú tán, lẹ́rú wá bá Usman wípé Tí wọ́n bá kú tán bọ̀ láti rí Alukurani tá a fẹ́ máa kà fáwọn èèyàn mọ́. Ló fi di Alukurani fi di kíkọ́ lẹ̀, kò sì tí ìwọ náà dáka ìdáwé báyìí. Bí kí wọ́n kọ́ sára awọ, kí wọ́n kọ́ sára òkúta, kí wọ́n kọ́ sára igi, kí wọ́n kọ́ sára ewé. Kì í ṣe ewé ìwé báyìí o, kí wọ́n kọ́ sára ewéko kó tó di wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí kónéètì ẹ̀jọ́. Tí n bá gbé Kùránì ọlọ́wọ́ jáde ńsìn, ọkọ̀ ga ju kínní lọ onílé. Kùránì ọlọ́wọ́ tán bàbá wa fọwọ́ kọ́ ń jọ̀hún tí ìtún so ló ń tẹ̀ yìí tẹ̀gbà tí ń sọ sápò káàkiri ńsìn. Tí Kùránì ọlọ́wọ́ ọjọ́hun tá tí n bá gbé ilẹ̀ ọ̀gá ju gbogbo tá a gbé sí bíbà yìí lọ. Ló fi jẹ́ pé ẹ àá máa gbé èrù ni wọ́n gbé séjìká báyìí tí wọ́n bá ń lọ ibì kan, wọ́n á gbé séjìká tàbí wọ́n gbé lérí. Tí wọ́n bá sì ti kà tán, wọ́n á gbé sókè. Ọ̀ngbà tó di pé ó di pé ó di tá ń gbé lẹ̀ káàkiri ló di báwa ń dá kọjá. Kùránì ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Ibi tí mo ti fẹ́ lọ ni tí mo lọ fẹ́ lọ ni wípé Kùránì tí ò wá sí ń kíkọ́ lẹ̀, báwo lànàbí ṣe wá dì mú débi pé ó wá dì mú? Èyí tí wọ́n wá kọ́ tó wá tóbi yẹn kò ṣeé gbé lọ́gán pàpà, wọ́n ń gbé irú, wọ́n ń gbé séjìká ni. Irú agbára àwọn ni ó wà á ní tí ó fi wá dì mú pé ọ̀dà náà tó ọba ti gbà sílámù ń ó gé ọ lórí? Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn sọ ọ̀rọ̀ àwọn ọ̀tá ni látara wípé ibi tí wọ́n ti retí ipá ànábì ọjà ànábì ó ti jáde kọ̀ jáde ń bẹ̀. Etrẹ́ẹ̀dì ìtàkọ́kọ́ tí wọ́n ti ní sí ànábì Muhammad láti pìlẹ̀ ní ọ̀tán ní oṣù tán lára Islam dì sí, kò sì ní tátàlì kí á bófin dé. Tọ́rọ́ lọ́n ti jẹ́ oyé abẹ́ kò lè tán. Ọlọ́run ti kọ́kọ́ clarify ọ̀rọ̀ kan ní Quran chapter 2 verse 120. Ọlọ́run láwọn ará bí ohun ẹ̀rí ẹ̀ ṣe látàtàbí ha ó ní láńtàrídọ́.
لن ترضى عنك اليهود والنصارى.
Ọlọ́run ní àwọn tá a wí yẹn, àwọn ará bí tá a wí yẹn tẹ́yìn náà mọ̀ yẹn.
حتى
Ọlọ́run ní wọn ò ní yọ́nú sí àtàtàtà bí ìhà mi títí tẹ́ fi jọ pé tẹ́ fi máa ṣe tí wọ́n bá ń ṣe.
ملتهم.
Tí wọ́n bá ń bá yín ṣe sẹ́gbọ́rọ̀, tí wọ́n bá ń bá yín ṣe tí wọ́n rò pa wọn lè rí ha ti yín wíìn níjọ́ tí wọ́n bá ti rí wíìn má lọ́ta ti bẹ̀rẹ̀. Ọ̀tá yẹn sì ṣe tẹ́ fi kú ni. Wọ́n kọ́kọ́ máa gbẹ́tàn wá àwọn ọgbà rékèrèké oríṣiríṣi. Tí wọ́n bá ti gbé dé tí wọ́n rí wípé àwọn ò rí ha ti yín wíìn mọ́, ìjà bẹ̀rẹ̀ o. Ẹ̀yin náà yà múra àjà pẹ̀lú wọn. Ọlọ́run sì ti wọ́nu wa. Tọ́lọ́mbà kí wa ń lọ á nípa àsára wo, ẹ ṣọ́ra fún wọn, ẹ ṣọ́ra fún wọn. Àwa ni tọ́lọ́ ń ṣe fún àwùjọ. Ẹjẹ́ àṣẹkù dínà bẹ̀yẹ torí ìjọ mi ọ̀rọ̀ ọmọdé bẹ̀. Ìyá ìwà kókó ńlùlù Maka, ọ̀sà kó ńlùlù Maka. Níbi kékápá àgbàlagbà lè ká ní tí a pè ní mọ́ra, tá a pè ní táwọn tí a pè ní adab. Ìyá ìsá kó ńlùlù Maka. Ọ wá ń lọ, ọ lọ, lọ́ba pàdé àná Muhammad lọ́nà. Ó ti kó gbogbo ẹrù, ó di gbogbo ẹrù lérí. Ànábì ọ̀mọ́ rí, ànábì kan wó pé ìyá àgbàlagbà yìí, ànábì bá gba ẹrù orí ẹ̀. Bàtà ànábì gba ẹrù orí ẹ̀, wọ́n jọ wá ń lọ títí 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 tí tí ìyá ìfìfì gbòòrò Mákà sílẹ̀ tó fi lọ síbi tí ń lọ, sí abúlé ibi tí ń lọ wípé òun sá fún Muhammadu. Ànábì bá gbé ẹrù lẹ̀ tán, ó bá gbẹ́rù débi tí ń lọ, ànábì gbẹ́rù lẹ̀ tán, ó fẹ́ máa lọ bá lè lọ́wọ́ mọ́ wípé ìwọ ọmọ mi, olóríire ni ọ́, alálùbáríkà ni ọ́, èèyàn rere ni ọ́. Sọ̀rọ̀ ọmọkùnrin tí ń bẹ ń lu bí mo ti kú òyìn tí wọ́n ń pè Muhammadu, sọ́ra fún o, torí ẹ̀ ló jẹ́ ń sáwá bíbà yìí o. Sọ́ra fún o, tipátipá ní wọ́n ní fi ń pè èèyàn sẹ́sìn rẹ̀ o, wọ́n ní kò lẹ́ran àpọ́nlé lára. Tí àtàgbàlagbà àtọmọ kékeré ní tẹ̀ lójúmọ́lẹ̀. Ìwọ tágbàlagbà ń bẹ̀rù lọ tí o sọ pé kìí ṣe ìyá rẹ, kìí ṣe bàbá ẹ, ayé sì bàjẹ́. Èyí tó tiẹ̀ jẹ́, èyí tó jẹ́ ìyá àti bàbá gan, ọmọ mi bàjẹ́, ọfẹ́ lè sọ pé kí àwọn bóun gbẹ́rù òun gangan pàpà. Ìbàjẹ́ tí ń bẹ lára ọmọ mi, ọfẹ́ lè sọ pé kí àwọn wá wẹ̀ fóun, kí bàbá àwọn wá wẹ̀ fóun, níbi tí ò sí ń tá a pè ní múra mọ́, tí ò sí ń tá a pè ní ádàbù mọ́ lọ́dọ̀ àwọn ọmọ àsìn. Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ wá láti ta. Ṣùgbọ́n òbí tó bá gbà ní o, òbí tó bá gbà ní o. Ibi tí sì ti bẹ̀rẹ̀ náà ni Abdulrahim lọ mú kí wá fún mi nílé kọ́ máa jásẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ti wọ́n bá ti jásẹ̀ mọ́ lùnú ẹ̀, tó bá ti jásẹ̀ mọ́lẹ̀ ẹrú ẹ̀ ṣégi fún ẹ̀jẹ̀ ọmọ pẹ́yìn lẹ́bí.
Nítorí pé tó bá lọ sí sára àtàwọn ọ̀ràn sílé, àbẹ́mẹ̀ pé wọ́n ràn sílé, wọ́n á ní dájúdájú wọn ọ̀kọ́ àwọn bá mi rẹ̀ bí àṣà ará Ìbàdàn, àwọn bá mi rẹ̀ ọ̀kọ́, àwọn màmá mi rẹ̀, ìyá mi rẹ̀, ìyá mi rẹ̀ ni ìyá mi rẹ̀ ọ̀kọ́. Wọ́n fọ̀rọ̀ rán sílé, yá ìyá mi rẹ̀, ìyá mi rẹ̀ ọ̀kọ́, bàbá mi rẹ̀ ọ̀kọ́. Wọ́n ránṣẹ́ sílé nìyẹn o, wípé àwa la kọ́ lẹ́kọ̀ọ́ tó yẹ kó ní. Ẹ wo respect tí ànábì ṣe fún ìyá yìí, ẹ wà ánú tó ní fún ìyá yìí. Ìyá yìí wá lè lọ́wọ́ mú wípé má rìnà pàdé o, yá sọ́ra fún má bàa ṣe o. Ànábì wa ní anna Muhammad, èmi gangan ni Muhammad ti ń wí ọ̀hún.
Sallallahu
Ìyá ni ẹni láéláé wọn lápá àyàn ni ọ. Tí mo wá pa yín sàìtàn pa àjọ pọ̀ yìí, tí mo ti pa yín bí ọ wá bọ́ lọ́wọ́ ìyá yìí. Bí bọ́tọ́ bọ́yọ́ lọ́wọ́ ìyá yìí, bí àìsè gbà sílámù nìyẹn. Ìwà èèyàn mélòó ni wọ́n fi wà pèsè sìn? Ẹlòmíín bá gbàlagbà ń di odò, ẹ̀yin àgbàlagbà jọ ń rìn, tẹ́ ẹ bá dódò tágbàlagbà bá dé, ẹ fàgbàlagbà láàyè kọ́kọ́kọ́ pọn mi ṣáájú tiyín. Ṣùgbọ́n àwọn máa sìn á ní à mami mami, ẹ ṣọ́ra yín o, ẹ bá mi lódò ni o, ẹ má jẹ́ ń wojú yín o, máa wọ́ yín.
Ẹ bá mi bí ni. Àjọ nídìí
Á sọ fún yín, á ní máa wọ́ yín, máa fi ń pa
tẹ́jú yín mọ́lẹ̀.
á ní máa tẹ̀ lójúmọ́lẹ̀. Ẹnu yóò tó wá máa sọ, á ló ń yí lórí o, bóyá lẹ́mọ̀ kó ń yí lórí. Kò ń ti jábọ́ lẹ́yìn ọ̀kadà, orí òun gbálẹ̀ gan ni o. Ẹ̀kọ́ wo kí ni tó fẹ́ sọ fáwọn èèyàn látara ẹ̀sìn tó ń ṣe? Ẹ̀kọ́ wo lo fẹ́ káwọn èèyàn kọ́ látara ẹ̀? Kí ni tó fẹ́ fi ẹwà wo lo fẹ́ fi hàn pé bí Islam ṣe dáa tó rè? Ẹwà ti tànàbí Muhammad ló fi hàn yìí, ẹ̀kọ́ lànàbí Muhammad káwa yìí. Ìyá yìí gba Islam, ẹ wá wá ara àwọn tí ó tún gba Islam látara ìyá yìí. Ìyá yìí ló wá bẹ̀rẹ̀ sí polongo ànábì káàkiri pé ànábì ò rí bí wọ́n ṣe wí o, ànábì ṣe èèyàn burúkú o, ànábì ṣó ń pátá o. Sọ́n pé gbogbo àwọn tí wọ́n jọ ń gbé lẹ́gbẹ̀ẹ́ lé yín ní ẹ ti mọ̀ lẹ́lẹ́kẹ́ ebu. Wọ́n á ní ha ṣe sista Rọ́fíà nìyẹn, má gbàwájú tàwọn kọjá o, ọmọ èèyàn bú gan.
Bẹ́ẹ̀ Ọ̀rọ̀ fíà ni.
Wọ́n á lọ́mọ èèyàn bú gan o. Ṣé ní màtúláì nìyẹn, má gbàwájú lé wọn o, kọ́ máa wò ní ìgbà tí ẹ̀já máa ń kankan ni o. Ṣé ẹ mọ̀ wípé àwọn ará àdúgbò rẹ ò wọn ò recognize ẹ gẹ́gẹ́ bí èèyàn rẹ nìyẹn? Àwọn ará àdúgbò rẹ ò recognize wọn ní à ṣé Abdullahi nìyẹn, ọmọ alálùbáríkà ni, ó ní respect. Abdullahi ní respect kò àtọ́ bá rí yọ̀gbẹ̀rù lọ́wọ́ yìí.
Kò dàbí ní mọ́tà.
So wọ́n tó wá àwọn òbí mi ó tó sọ fọ́mọ mi, wọ́n tó wá ní lọ́gbẹ̀rù lọ́wọ́ ìyá arámọ́tà tí ń lọ yẹn, á ní àkókí sàwọn ní abí mi náà o. Actually mo mọ màmá mi, màmá ó màmá, màmá ó màmá yẹn ìyá rẹ̀ náà nù. Màmá ó màmá ìyá rẹ̀ nìyẹn. Ibi tá a ti lọ ni wípé tí bàbá ńlá wa, tí bàbá Ibrahim tí ó bá pọ́n Ọlọ́run lé látara Ibrahim, kò ní wá lákọmọ lórí kó pé bó ṣe pé yẹn pé kọ́ làárọ̀ gíbú ní mọ́mọ́ bí mo ti lọ.
قال أراغب أنت عن آلهتي يا إبراهيم.
Ó ní a ìwọ Ibrahim sọ wa máa bú àwọn Ọlọ́run ọba mi bí.
لئن لم تنته لأرجمنك.
Tíwọ Ibrahim tó o bá lọ jẹ́ kórìí rẹ ó pé, ìwọ Ibrahim tó o bá lọ sọ́ra rẹ, ìwọ Ibrahim tó o bá lọ jẹ́ pé kí ọmọ ẹ pé bàbá rẹ ni mò ń ṣe, ìwọ Ibrahim.
لأرجمنك.
A jẹ́ pé tó bá jẹ́ ṣe wípé ní ọ̀rọ̀ kọ̀rọ̀ lọ́mọ bá mi sọ ń wojú ọ lóko pa.
وهاجرني مليا.
Ẹ gbọ́, wọn ní ọlọ́pàá ìwò tó tèpè, ọlọ́pàá ìwò ń tèpè, amúni ń já amúni, gba tọlọ́hun, tẹ̀ lọ́nà tọlọ́hun, ó ṣe dòkò jújù, ó ṣe di ń ju ọ lóko pa.
Ó ṣe ní ń tì ọ́ ṣe lẹ́lẹ́yà, ó ṣe ní ń pa ọ́. Ọ wá ní wàhájòrò ni.
مليا.
Àjẹsẹ̀ wípé ní àwa máa yanra wa lódì tá a ní bára wa ṣe láéláé.
قال سلام عليك.
Ìwọ ọmọ, ìwọ náà wo, ìwọ náà kí sọ̀rọ̀ yẹn o. Sọmọ kí ńgbà tí wọ́n rán wọ ní magi, tí wọ́n rán magi, ọ̀rọ̀ kọ́kọ́ ra magi pé o ti sẹ́sẹ́ ń jì díẹ̀ sápò, wọ́n fi ọ́ tọjà pé mójútọ́jà yìí, dúró sí ṣọ́ọ̀bù o, máa mójútọ́jà o. Ìwọ náà máa wo, wọ́n ní kó kálukú ọ máa mú tiẹ̀. Wọ́n fi ọ́ ti ọjà pé mójútọ́jà, máa lágbájá dúró ṣọ́ọ̀bù o. Iye báyìí ní paracetamol, iye báyìí ní kinní kan, iye báyìí latagbá, iye báyìí latawo, wọ́n sọ iye tí wọ́n ta kọ̀ọ̀kan. Ó sì ta orí profit ju tí wọ́n ní ọ̀ta lọ. Àmọ́ mi ní màbá paracetamol yẹn ṣe sọnù, ó sì ti gbowó ẹ̀ sápò. Wọ́n tún wá ń bọ̀ wí pé à ṣé bó la fi gbé nǹkan yìí kalẹ̀, tó bá yẹ pé bí ṣe ń sọnù rèé, èwo lèrè tí ó wàá kù? Ó ní ara ẹbí tí ń ṣe tí o à ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ẹrú ni? Èmi nìkan náà lẹ́yìn ní máa dó ti ṣọ́ọ̀bù gbogbo gbà. Lọ́ba bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí màmá, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bàbá ẹ̀, ó bẹ̀rẹ̀ sí lejú kòkòkò mọ́ wọn, ó bẹ̀rẹ̀ sí kanra mọ́ wọn. Ibrahim ò ṣe bẹ́ẹ̀. Ọ̀nà ó ń pe bàbá rẹ̀ sójú ọ̀nà mọ̀ pé wọ bàbá mi, mo máa ń tí ọmọ ìfẹ́ kó o bẹ́sù sọ̀rẹ́, mo sì fẹ́ kó o rìn lójú ọ̀nà tó ṣe déédéé. Bàbá ẹ wá kan lábùkù pé ọ wà máa bá ọ wà máa bú àwọn ọlọ́run ọba tèmi bí. Ìwọ Ibrahim, tó o bá lọ sọ́ra rẹ,
لأرجمنك.
a jẹ́ pé mójú ọ lóko wá wájú ní màlẹ́yà. Àwọn àmọ́ yóò di láéláé tá ní bára wa ṣe máa tó ń kálukọ́ máa lọ́lọ́ ẹ̀. Kí ni Ibrahim tó wá wí?
قال سلام عليك.
Ibrahim wá ní wọ bàbá mi, kò lè tó báyìí.
سلام عليك.
Àlàáfíà Ọlọ́run kó máa bá wọ bàbá mi, àánú Ọlọ́run kó máa bá ọ gbé. Ẹwẹ́ tí ẹ sọ̀rọ̀ burúkú sí o. Báwa bá lè ṣerú ẹ̀, bí wọ́n bá lè ṣerú ẹ̀, ìwọ náà evaluate ara ẹ̀, ìwọ náà judge ara ẹ̀. Lágbájá òórìnrìn kùnrin àtọ́ ń bá rìn yóò kó bá ọ. Mami, àsìkò tí ń ti lọ o, ẹ jẹ́ ń sáyé mi o. Ẹ wọ́n ní wọ́n ń sọ fọ́mọdé kọ́ máa lọ kòtò àkìtàn lọ́jẹ̀. Wọ́n ń gbòòrò mọ́dìẹ lọ́wọ́ kú, wọ́n láfi kó wọn lọ kòtò àkìtàn lọ́jẹ̀. Inú ẹ̀ ń tí ó ń ti ọjà bọ̀ àtẹ̀ntí ṣẹ̀ṣẹ̀ ń lọ ọjà, ta ni ó ròyìn ọjà? Ṣé wọ́n lọ́wọ́ àròyìn báyé ṣe rí fáwọn òbí ẹ? Ìwọ kó ròyìn bá àwọn òbí ní ó ròyìn báyé ṣe jẹ́ fún ọ yí pé ha ayé tó sọ di bàbàrà, ayé tí máa tan ni ní gbogbo ń tó jẹ́ pàtàkì lójú rẹ yẹn, tó jẹ́ bàbàrà lójú rẹ yẹn, ó padà tẹ́ ni, ó padà dẹni àbùkù ni, ó padà dẹni yẹ̀yẹ́ ni. Ibrahim ó wá ṣe bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ àbùkù sí wọn. Kọ́lá sàlámù ní alẹ́.
سلام عليك.
Ó ní àlàáfíà Ọlọ́run fún ọ bàbá mi.
سأستغفر لك ربي.
Ìwọ náà jẹ́ àjọ gbé wò kọjá kí bàbá kan lọ sọ̀rọ̀ ẹ̀ fún wa, káwa tó wá máa sọ tí Ibrahim sọ yìí fún un. Ó ní sàá
أستغفر لك ربي.
ẹ máa bẹ Ọlọ́run ọba mi wípé kó forí jìn yín, kó forí jìn wọ bàbá mi látara pé ẹ tí mànà.
إنه كان بي حفيا.
Innahu kana
بي حفيا.
Ọ̀rọ̀ mi ni ọ̀rọ̀ ọlọ́ni òye tó jẹ́ kẹ́ ká gidi borí bí fáànù kínní kan. Ìwọ bàbá mi, èmi wọ́n máa tọrọ àforíjì fún yín tí ìmọ̀nà ó fi dé, tí ìdáyọ̀ Ọlọ́run ọba ó fi dé, tẹ́ fi padà dẹ́ntọ́ bẹ̀rù Ọlọ́run, tẹ́ fi padà dẹ́ntọ́ dọ́lọ́run ọba mà. Bàbá sì wọnú àkọọ́lẹ̀ nínú tírà mi, nínú ọ̀tàn mi, ìtàn mi jí ó yé wa wípé Asara gangan tó bí Ibrahim o.
Allahu Akbar.
Asara gangan kọ́ o, ṣùgbọ́n Asara lọ́ máa ń bàbá torí pásárà lọ́tọ̀ ọ̀dọ̀ ẹ lọ́gbọ́njú sí.
Allahu Akbar.
Asara gangan kọ́, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n àtẹ̀ntọ́tọ́ ni, àtẹ̀ntọ́ bí ni, Àwọn méjèèjì náà lòbí lọ́dọ̀ wa, àwọn méjèèjì ní á níwọ̀ tá a ṣe fún wọn. Ṣé mo gbé dọ̀jọ́, ṣé mo gbé ńlòjọ̀sẹ̀ kan lọ́dọ̀ yín, wọ́n ti níwọ̀ lórí ẹ̀, ọ̀sẹ̀ kan yẹn ò lè san tán, ọ̀sẹ̀ kan yẹn ò lè san tán. Ńlòjọ̀sẹ̀ kan lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ àwọn di kíló pé fẹ́ sọ̀rọ̀ àwọn di Mario sí mi lọ́rùn. Kí ni problem yín gan-an? Ó kà wọ́n mọ́nú òbí. Ọ̀sẹ̀ kan tó lò lọ́dọ̀ wọn yẹn, ó kà wọ́n, ó rí wọn gẹ́gẹ́ bí òbí, ó fún alápọ̀nlé tiwọn, ó fún aníwọ̀ tiwọn. Ibrahim wa ń pọ́n bàbá rẹ̀ lé, ó ń sọ̀rọ̀ dáadáa sí i.
سأستغفر لك ربي.
Ajẹ́sẹ̀ wípé ní ìwọ bàbá mi máa tọrọ àforíjì fún ọ.
إنه كان بي حفيا.
Ètò kọ́lọ́wọ́n bó lè ṣàmójú kúrò níbi àwọn àṣìṣe yín, kọ́lọ́wọ́n bó lè gbójú kúrò níbi àwọn àsọkúsọ tí ó tẹnu yín jáde, tí ṣètọ́ọ̀nù jọ máa gbẹnu yín jáde. Ẹwà ẹwọ máa àlùbáríkà, ẹwọ máa rí, ẹwọ máa dùnú, ẹwọ máa tí Ọlọ́run ọba ròyìn pé gbogbo ẹni tí ọba ti tẹ̀lé ìlànà baba ńlá wa Ibrahim ní Suratu Bakara, Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ gọ̀ọ́sẹ̀ ní ààrẹ.
Allah.
Ẹni tí ọba ti tẹ̀lé ìlànà Ibrahim, Ọlọ́run gan ó kí apá rẹ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ gọ̀ọ́sẹ̀ ní ààrẹ. Ẹni ó sì gọ̀ọ́sẹ̀ ní ààrẹ, á jẹ́ pé kò lè jèrè Ọlọ́run. Nítorí pé gbogbo ìlànà tá ń lò nínú Islam lónìí látara baba ńlá wa Ibrahim ló ti wá. Ọlá lùbáríkà tó pọ̀. Wọ́n bí àná Muhammad léèrè bóò ní ká ṣe máa sàṣàlátù fún ọ nígbà tó lọ ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal
Sallallahu alayhi wa
أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ọlọ́ni sọ̀lú, ọlọ́ni ká sàṣàlátù fún ọ, ká máa ṣàdúrà fún ọ, ká máa tọrọ ọ̀kẹ́ fún ọ, bóò láṣẹ ṣe. Ànábì ní ọ̀dà náà ẹ máa sọ wípé Allahumma salli ala Muhammadi kama sallaita ala Ibrahim. Ọlọ́run ṣèkẹ́ ṣègẹ̀ lérí àná Muhammad gẹ́gẹ́ bó ṣe ṣèkẹ́ àti ìgẹ̀ rẹ̀ lérí baba ńlá àwọn Ibrahim. Wa ala alihi Ibrahim, tó sì ṣèkẹ́ṣègẹ̀ lérí àwọn aráalé Ibrahim. Allahumma bariki ala Muhammadi, Ọlọ́run bá a jẹ́ kí àná Muhammad ó ní àlùbáríkà, bá a ṣàlùbáríkà fún àná Muhammad kama barakta ala Ibrahim, gẹ́gẹ́ bó ṣe ṣe àlùbáríkà lérí baba ńlá wa Ibrahim. Kánábì ó tó fi gbígbà àdúrà ẹnìkan tọrọ gẹ́gẹ́ irú àlùbáríkà tiẹ̀ yẹn, ẹ máa tọrọ ẹ̀fẹ́ mi náà. Ànábì sì ni òun lọ́lọ́ ṣe ní city of prophet. Ànábì ni òun ni gbogbo àwọn ànábì ọlọ́ọ̀bá lọ́jọ́ gbéǹde àlìkìyàmà, òun ni gbogbo wọn lọ sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ gbéǹde àlìkìyàmà ńgbà tọ́rọ̀ bá dàrú. Òun nìkan lọ́lọ́run ó fún lọ́rọ̀ sọ, ẹni Ọlọ́run ó wà fún lọ́rọ̀ sọ yìí tọ́lọ́lọ́kẹ́lẹ́ yàtàkàlà múna hílà mani àsìnà láhùrọ̀
وقال صوابا.
Ẹni tọ́lọ́ ní àní yọ̀ǹda fẹ́ni kankan kó sọ̀rọ̀, àfẹnití ó sọ̀rọ̀ náà lànà Muhammad. Òní wa ń sọ wípé ká máa fa àlùbáríkà ẹnìkan tọrọ pé bọ́lọ̀ ń ṣe fún lágbájá lálùbáríkà, kémi náà lálùbáríkà bẹ́ẹ̀, kọ́lọ̀ ń ṣe kẹsẹ́gẹ̀ fún mi bó ṣe ṣe kẹsẹ́gẹ̀ fún lágbájá. Òní wa ń fọlá ẹnìkan tọrọ yìí ká lè bá a mọ bí ọlá bọ́lọ̀ bálùbáríkà bàbá ńlá wa Ibrahim ṣe pọ̀ tó, látara pé ó ju ẹ̀mí ẹlẹ̀ fọlọ́run, ó ju ara ẹlẹ̀ fọlọ́run, ó nígbàgbọ́ nú Ọlọ́run, ó sì tẹríba fáwọn òbí ẹ̀. Kí wàá nìkan tó ti débi kan lónìí, tó ti máa bí ọ̀rọ̀ rẹ̀ ọjà sí, èló ló tí ní lọ́wọ́, kí ló tí jẹ́? Ó tí jẹ́ nǹkan kan nínú ayé, ó tí di nǹkan kan nínú ayé táwọn òbí ò fi jọ nǹkan kan lọ́dọ̀ ẹ̀ mọ́. Ó sì dá nǹkan kan nínú ayé táwọn òbí rẹ̀ ò fi jọ nǹkan kan lójú ẹ̀ mọ́. Àbọ̀ mọ̀ wípé ní àwọn lọ́lọ́kọ̀ tá a wọ̀ wá sáyé, àwọn tí wọ́n wà wá sáyé nìyẹn. Tí wọ́n bá ti ń bínú, Ọlọ́run ọba máa bínú. Ànábì gan jẹ́ òye wa, ó ní rídọ̀ láàyè.
في رضا الوالدين.
Ànábì ní ìyọ́nú Ọlọ́run ń bẹ ń bi kóbi méjèèjì ọmọ yọ́nú sí yàn.
وسخط الله في سخط الوالدين.
Ìbínú Ọlọ́run ọba sì ń bẹ ń bi káwọn òbí méjèèjì ọmọ bínú sí yàn. Àwọn ni tí dáàdi bá ń bínú, mọ́mí ò bínú. Dìndìnrìn dìndìnrìn yanu ẹ̀sùn nìyẹn.
Dádì tó ní ngbà tí mami tí dádì ń bínú, mami ọ̀kọ̀ọ̀kọ̀ ńgbà mami ti yọnu kọ̀, tí dádì ọ̀bá bínú, dádì yọ dọ̀ lẹ́rù níwájú Ọlọ́run. Àwọn méjèèjì náà ló máa ṣe dáadáa sí, àwọn méjèèjì náà ló máa wáyọ́nù wọn, àwọn méjèèjì náà ló ní fara kọ́ lọ́dọ̀ wọn. Á rí wípé ẹni tí bàbá ńlá wa Ibrahim gan fókọ̀sì jù ní bàbá ẹ̀. Tọ́rọ́ mọ̀ pé tó bá ti wíìn ní ha ti bàbá wọn, tìyá ò le. Bàbá ọmọ bí ó ṣe wíìn ní ha ti ìyàwó ẹ̀. Ó wá fókọ̀sì bàbá ńlá rẹ̀ tí í ṣe Hásárà. Ó wá ń pè sákèésì kó torí ẹ̀ sọ̀rọ̀ òdì sí pé sàlámù ní alẹ́ka, àláfíà Ọlọ́run ọba fúnrọ̀ ẹ̀kún rẹ̀ bàbá mi, sàásítàgẹ̀fẹ̀rù làkà.
لك ربي.
Ní máa bẹ ọba mi rọ̀ bí ọba mi, ọba tó dá mi tó dá ọ, wọ́n máa bẹ wípé kó forí jìn ọ́.
إنه كان بي حفيا.
Torí pé nìkan lọ́ba tí mójú kúrò fún yàn, lọ́ba tí sẹ̀dẹ̀ fún yàn pé kó sàmójú kúrò fún ọ. Ọmọ àwọn ni wọ́n lè sọ̀rọ̀ ẹ̀ sí? Bàbá yìí ní pásítọ̀ bí ó ṣe bí a ṣe sọ sínú nájọ́ sí o. Ọ̀wọ́ ìwọ́ wá di ọ̀rọ̀ kan máa wọ́ pé ntí mami mi ṣe sí mi, mi lè forget, mi lè forget wọn. Tí n bá tiẹ̀ forget, mi ní forgive. Tí n bá forgive, mi ní forget. Àmì ní gbàgbé ọ̀rọ̀ tó ti wá tọrọ mami sẹ́ tó ti gbé dé, ẹ tó ti gbèsè yín dé. Sẹ́wọ̀n kẹ́bẹ́ ẹ̀ ṣe ń jò ní náà nìyẹn, ìyẹn ìyá ẹ. Dádì, bó lẹsẹ̀ ń ṣe, lẹsẹ̀ ń ṣe, lẹsẹ̀ ń ṣe, lẹsẹ̀ ń ṣe ráńgbáráńgbá báyìí, bàbá tó bí ọ ń ṣe ráńgbáráńgbá tó. Ọlọ́run bá dá gbogbo àwọn ọmọ wa lọ́lá àdùnnú. Ọlọ́run bá dá gbogbo àwọn ọmọ wa lọ́lá àdùnnú. Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn ọmọ awó jẹ́ èèyàn láyé. Ọlọ́run jẹ́ gbogbo àwọn ọmọ awó jólùbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn ọmọ awó jó ń tẹríba. Ọjọ́ Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn ọmọ ọkùn ọjẹ́ tí wọ́n máa bẹ lọ́run, tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba níkọ̀rọ̀ àti gbangba. Nígbà bàbá mi ń bẹ láyé, wọ́n máa ṣàdúrà kan, wọ́n á lọ́lọ́run ó jẹ́ nípa rẹ̀ láyé, Ọlọ́run ó jẹ́ ẹ̀jẹ̀ èèyàn, ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ń retí yín kí n tó jẹun. Àdúrà gidi ni o. Báwọn ọmọ bá jẹ́ èèyàn tí wọ́n di president, whatever tí wọ́n rí wọn dà láyé, Ọlọ́run má jẹ́ àrètí wọn ká tó jẹun. Èyí tí wọ́n bá mú wá kí wọ́n wá gbàdúrà ni. Olórí oore nìyẹn o. Bọ́lá ń bá ti ṣe yẹn fún ẹrú, wàláhì tàlà, ẹnu ẹ̀ ọkọ̀ ọmọ ẹ gbọ́ mi yé. Ńgbà tó mọ̀ pé bàbá tó lọ bá gan, bàbá tí ọ̀gbọ́n dáradára ni, ìwọ gbóòrò lẹ́ẹ̀mejì tó ti mọ̀ pé ìyá tó lọ bá, ìyá tí ò gbérégbè ni, gbogbo tó rí ọjẹ́ yóò sọ bá orí ẹ̀ kalẹ̀, á sọ kalẹ̀ pé gbogbo wá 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 wá, gbogbo tó gbé lọ́wọ́ yẹn tó bá débi sọ kalẹ̀ níbo àwọn tó ló kó lẹ́yìn, àwọn encourage tó kó lẹ́yìn, ìyá ó useless ẹ̀ ṣe ju wọn kí láti bo ọ̀rọ̀ pólòsì ní mímí ọ̀tọ́rọ̀ jẹ́ èmi ò retí ẹ sẹ́ẹ̀mọ́ kí yọ kọ́kọ́ bọ́ lọ́wọ́ ọmọ. Ńgbà tí bàbá bá lè sọ fún un pé ń retí ẹ, tí ìyá sọ fún un pé ń retí ẹ, Ọlọ́run tó èmi náà, Ọlọ́run ṣoore fún mi, Ọlọ́run kẹ́ mi, irú oore bí Ọlọ́run ṣe fún wa, irú oore bí Ọlọ́run ṣe fún wa. Ọlọ́run má jẹ́ àdúró dọ́mọ ká tó jẹun, má jẹ́ àdúró dọ́mọ ká tó gbọ́ bùkátà, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ wọn ó lè rántí wa láti máa ṣèkẹ́ wa. Wọlá la ilaha illallah, wọlá kun fàyàkùn. Kẹ́yìn ọmọ náà kẹ́ wá kẹ́kọ̀ọ́ látara Ànábì wa Muhammad, kẹ́ẹ̀sì kẹ́kọ̀ọ́ látara baba ńlá wa Ibrahim wípé kò wo bàbá ẹ̀ lójú. Bó ṣe rí nira tó ń tó wù káwọn òbí ọ máa ṣe fún ọ, ọ gbà fọlọ́run látara wọn ni. Tí wọ́n bá ń tì ọ́ síbi kan tó o ti lè soríire, mà pé kó o lè soríire bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá sì ń sọ fún ọ yí pé lágbájá ń fẹ́ ọ pẹ̀lú lágbájá, wọ́n ti rá burú tó lè ti bẹ̀sẹ̀ lẹ̀ sí ọ ni. Bí wọ́n ṣe wá rá burú tó lè ti bẹ̀sẹ̀ lẹ̀ sí ọ yẹn, tí wọ́n ń fún ọ ní kìlọ̀ yẹn, ọ̀ràn yẹn ní kó tẹ̀ síbi tí wọ́n ní kó tẹ̀ sí. Ọ̀ràn yẹn níbi kó tẹ̀ síbi tí wọ́n ní kó tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá gbọ́ ìṣẹ̀lẹ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọkùnrin kan ní ó pa ìyá ìyàwó ẹ̀. Ìjà ṣẹlẹ̀, ọ̀dà ìgbéjà tí máa ṣẹlẹ̀ láàrin wọn àti ìyàwó. Ìyàwó wa kó lọ lé wọn. Gbà tí ìyàwó kó lọ lé wọn, ó wá rẹ́ nìkan lọ sọ fún un wípé ìyàwó ẹ̀ tó kó lọ lé wọn, ọkùnrin kan mà tún máa wá wá. Lọ́ba lọ mọ́bẹ, ọkọ̀ bẹ̀ ara. Ìgbà tí ó dé, òun àti ẹni tí ń wá, tí wọ́n jọ ń tí ń wáyàwó wá, ọba orí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó tọ́.
Wọ́n sá bẹ̀rẹ̀ sí í jà. Ibi ìyá tí ń làjà, ọba lọ́ba tọ̀bẹ̀ bọ̀ yanu. Ìyá bá jásẹ̀, ìyá jáde sálùkì àmà. Ọmọ tí ó ṣekú pa wá, tí ó tètè mú akúrò láyé lójijì, ọlọ́mọdé ọ̀yàdọ̀ wa. Má fi ẹ́ sínú àwọn ọmọ wa.
آمين.
Ọmọkùnrin bá ọkọ ọmọ ẹ̀ lọ́ba gún ìyá lọ́bẹ̀.
الله.
Ìyá bá dèrò àlùkìyàmà. Ńgbà ìyá dèrò àlùkìyàmà, ẹ pé kí lọ́mọ yìí sí lọ́ba yà àtakọ́sọ́, ọba sápò lé.
الله.
Ọsà lọ́dọ̀ bàbá ẹ̀ ní Kòròdú. Wọ́n ti wá pe bàbá yìí pé tó ọmọ ẹ ti pààyàn o, ó ti pààyàn ẹ o, ó ti pààyà ìyàwó ẹ o. Ńgbọ́ ọdọ́dọ̀ bàbá, bàbá náà bá kí pé àkáàbọ̀, ìyàwó ẹ̀ ń kọ́, ìyá ìyàwó ẹ̀ ń kọ́, sálàáfíà gbogbo wọn wà, àwọn ọmọ ẹ̀ ń kọ́, Àkànní kìnní kan. Bàbá ń dọ́gbọ́n mú mọ́lẹ̀. Bàbá bá ṣètò bí ó ṣe jẹ fún un, ń bọ̀ jẹ tán, bàbá yà hí lápá. Àjọ débi kan. Fúnra bàbá lọ́lọ́ pa láwọn ọlọ́pàá lọ́wọ́.
الله أكبر.
Kí wọ́n tó máa wáyé àti ẹ káàkiri lọ, ìwọ ẹni ó bímọ ọ̀ràn nípa lọ yanjú ọ̀rọ̀ rẹ̀. Kéèsì yẹn bẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ kan náà nìyẹn. Kí ló kó bàbá ti bí? Àìgbọràn tí ò tí ì tọkọ nítọ́ lọ lọ́kọ. Kò tí ì tọkọ nítọ́ lọ lọ́kọ. Torí gbogbo èjì ọmọ tí wọ́n ló lóyún bímọ yẹn náà bóyá ló ti ju 17 years lọ. Ẹ̀kọ́ wo ló ní tọ́ fẹ́ fi lólé ọkọ?
الله أكبر.
Ọmọ tó yẹ kó wà under training. Sẹ́rí pé bó ṣe lọ náà ló ṣe bọ̀. Ọ wá lọ nísìn tí wọ́n bá tiẹ̀ wá pa bàbá ọmọ ẹ̀, irú ìtàn wo ni ó pa fọ́mọ tí wọ́n jọ tí ń tọ́da wọn papọ̀ tí ń bẹ láàrin wọn? Bàbá ẹ̀ ń gbọ́ ọ̀pá ìyá àwọn náà ni wọ́n pa. Sẹ́yìn mọ̀ kíntàn yóò dùn lẹ́nu ìyá? Bí tàn ọ̀bá wa dùn lẹ́nu ìyá, ṣé ìyá tèmi ní ó fi ṣe ìyá? Ẹ gbọ́ mi yé jàmá. Ṣé ìyá tèmi ní ó fi ṣe ìyá? Ó ti tán nìyẹn, kò rí ìyá ṣàdúrà fún mọ́.
الله.
Àbí ìyàwó ni ó máa ṣàdúrà fún un? Ọwọ́ tó sì wà yóò sì ní ó ní ìdí àdúrà ẹnu wọn. Ló fi jẹ́ ṣe wípé káwọ̀ ọmọ ọgbọ́ bá wí, ká fi tá a bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, ká lè káwọn ẹ̀kọ́ tí ń bẹ lára àwọn ànábì yẹn la fi ń sọ. Kì í ṣe ká kà gbọ́ lásán. Tó o bá kà gbọ́ lásán, kò wúlò fún ọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀kọ́ wo ni mo fẹ́ lára Ibrahim? Ibrahim jó ń tẹríba. Ẹ̀kọ́ wo mo fẹ́ lára ànábì? Ànábì bá ọgbà ẹrù lórí arúgbó ọba arú lọ láti fi lè eradicate ó kọ burúkú tí wọ́n ń pè. Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà eliminate ó kọ burúkú tí wọ́n lè má wọ̀ lára tó sì ṣe nǹkan yẹn? Ó ṣe nǹkan yẹn. Wọ́n ti wá ròyìn ẹ, wọ́n sọ pé ọmọ burú ni o, kì í ṣe èèyàn rẹ o. Inú bá lọ bí wọn náà sọ lọ ní ọgbọ́n kálukú ọ̀sọ́ rẹ ni mo wí fún yín. Èmi wọ́n sọ fún yín. Kìíní ẹ̀ tó ti dé. Kìíní ẹ̀ ti dé nìyẹn o. Ẹ ṣọ́ra o. Ìgbà wo ni tí wọ́n sọ sí ọ̀dọ́ má tiẹ̀? Ṣùgbọ́n kó rí nǹkan ìbínú kó ní a ṣe bí wọ́n ní lágbájá òní kì í gbọ́ kì í gbà ní oníjàgídíjàgan ni. Abẹ́rẹ́ bí wọ́n ṣe bú tó, bí wọ́n ṣe sọ̀rọ̀ sí tó, ṣe ní ṣe ń lọ kò tiẹ̀ fèsì. Káwọn tí ń bẹ́ẹ̀ gan wá máa jẹ́rìí ẹ wípé kọ̀dẹ̀ wá fèsì o, jẹ́jẹ́ rẹ̀ nídẹ̀ ń lọ, kò tiẹ̀ rí ti ń rò. Ṣùgbọ́n àbúrò pé mọ́kọ́lá ni àjọ nínú tán bí owó lónìí. Ìyẹn ò kì í ṣe èèyàn, kì í ṣe mùsùlùmí ní làá máa bá ń rú nǹkan yẹn. Kì í sì sọ ọmọ mùsùlùmí gbọ́dọ̀ bá rú nǹkan yẹn, nítorí pé àbánábì ń rú bí bẹ́ẹ̀, àbánábì ń rú wa bẹ́ẹ̀. Babaláwa Ibrahim tó sún alọ kànábì àbá ń rú wa bẹ́ẹ̀. Káwa náà jẹ́ onítẹríba bí ànábì wa Ibrahim bó ṣe gbọ́ lọ́run ọba gbọ́ tó, tí bàbá rẹ̀ ya ọ̀tá Ọlọ́run, tí bàbá rẹ̀ ọ̀tẹ̀létọ́ Ọlọ́run, kò torí ẹ̀ sọ̀rọ̀ òdì sí wọn, kò torí ẹ̀ bú wọn, kò torí ẹ̀ wá yẹ̀yẹ́ wọn, ó tún pọ́n wọn lé ní. Ó wá sọ fún bàbá ẹ̀, ẹ jẹ́ á parí àyà yẹn kó tó di pa máa tẹ̀síwájú ńjọ́ mẹ́jọ. Ó ní.
وأعتزلكم وما تدعون من دون الله.
A jẹ́ pé ńgbà mo pè yín tẹ́ ẹ̀ gbọ́, A jẹ́ pé n tó kù ní kí n ya yẹra fún yín o àti àwọn nǹkan tẹ́ ń pè lẹ́yìn Ọlọ́run.
وادعو ربي.
Èmi ọwọ́ a máa fi Ọlọ́run ọba, ọba tó ní mí, ọba tó dá mi.
عسى ألا أكون بدعاء ربي شقيا.
Èyí tó dá mi lójú, tó dá èmi Ibrahim lójú ni wípé ó dá mi lójú gbangba wípé ní tara pé mò ń pọ̀ Ọlọ́run ọba kí n délé rí ìburú.
عسى أن أكون بدعاء ربي شقيا.
Nítorí pé ní tara kí mò ń pọ̀ Ọlọ́run dolórí ìburú o, èèyàn ń pọ̀ Ọlọ́run tí a bá lẹ́nìkan ṣàdúrà òyìn lórí kìí sọ Ọlọ́run ní pé àlùjànnú ní pé. Pé ẹ ọwọ́ aka Kùránì, Kùránì tó pọ̀, tó kà lọ́pọ̀, ìmọ̀lẹ̀ ọ̀yà àgórí ìmọ̀lẹ̀ fún ọ ni. Dárájà ọ̀yà máa lọ sókè ni, ọ̀yà máa ní takọ́dùn sí ni, ọ máa ní tẹ̀síwájú ni. Kékan á ní Kùránì ní ń kà, àsàlátù ní ń ṣe, tó jẹ́ odò tó jẹ́ wá tó wá yí lérí. Rárá, àlùjánu lọ yọ sí, àlùjánu ní pè kí sọlọ́run. Ẹ̀ ńgbà tí ìsìnkìbáàrù ti ń ṣe lọ́pọ̀ jù lọ́kó sí lára, àlàlàlàlà yẹ kò sínú ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá rẹ̀ nìkan tó ṣàdúrà tó wá di pé wọ́n á bọ́ sọ́ọ́lẹ̀ tí ń sọ yí pé ẹ ti dàmọ̀, ẹ dàmọ̀, kì í sọ Ọlọ́run ní pè mọ́, àlùjánu ti ń pè lọ́yọ́ sí. Babaláwa Ibrahim sọ yí pé n tó dá mi lójú ni wípé n ò ní tara pé mò ń pọ̀ lọ́n
عسى ألا أكون بدعاء ربي
Ṣàkíyà pé ní dolórí ibú látara pé mò ń pọ̀ lọ́mù ń pe bàbá mi sọ́nà.
فلما اعتزلهم وما يعبدون من دون الله.
Ẹ jẹ́ á fi ìyẹn sílẹ̀ díjọ́ mẹ́jọ nítorí ọjọ́ ti lọ, mọ́gìrìbì ti wọlé pátápátá báyìí. Ọlọ́run dákun o, mọ́sá gbà fún wa.
آمين.
Ọlọ́run gbà fún wa. Gbogbo àsìkò táwọn wí pé Ibrahim ń ṣe nǹkan yìí, ọ̀dọ́ ló wà o, ìṣe kó tí ì dàgbà o, ọ̀dọ́ ló sì jẹ́ gbogbo àsìkò yẹn. Gbogbo àwa ọ̀dọ́ náà, ojúṣe táwa náà bá fẹ́ là kalẹ̀ tí wọ́n fi máa rántí wa, ìwọ náà láwo. Èyí tí wọn náà bá fẹ́ gbámú tí wọ́n fi máa rántí ẹ, ọ̀dọ́ lọ́kùnrin ni, ọ̀dọ́ lóbìnrin ni. Èyí tó bá fẹ́ là kalẹ̀ tó fẹ́ ṣe tí wọ́n fi máa rántí ẹ gẹ́gẹ́ bí ẹni rẹ, tí wọ́n fi máa rántí ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí tó dáa, ìwọ náà là kalẹ̀ fúnra rẹ. Ọlọ́run dákun máa ṣàánú wa. Ọlọ́run gbàdúrà wa. Má fi lé ìsàsì máa fún wa. Tíjọ́ mẹ́jọ Ọlọ́run jẹ́ ó dé bá wa láyé. Ọlọ́run jẹ́ ká lè máa hùwà re. Ọlọ́run ṣe wá lẹ́ni re. Ọlọ́run fún wa ń sẹ́ re ṣe. Wọlá la ilaha illallah. Iṣẹ́ aburú bó ṣe wulẹ̀ kó rọrùn tó, Ọlọ́run má fi rọ̀ wá lọ́rùn láti ṣe. Iṣẹ́ rere bó ṣe wulẹ̀ kó nira tó, Ọlọ́run jẹ́ ó rọ̀ wá lọ́rùn láti ṣe. Wọlá la ilaha illallah. Wọlá kún fàyà kún. Gbogbo àbùkátà Ọlọ́run bíyà rẹ̀ fún wa. Gbogbo àlámàrí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ó dáa. Ọlọ́run dákun ó gbàdúrà wa, kó gbàrún wa, gbàwẹ̀ wa, gbàsàkà wa. Gbogbo àwọn tó ti sanwó àjọ ọdún ní Ọlọ́run dákun ó bá sún wọn lọ, bá sọ wọn bọ̀. Àwa tá a ń ràwọ̀ ràṣẹ́ sọ́lọ́run, Ọlọ́run kàwa náà mánú àti ọ̀lọ́, àtàwa tó ti lọ àti ẹ̀yin tá à ń bẹ lọ́n fún pé kọ́lọ́n jẹ́ lè lọ, Ọlọ́run jẹ́ àjọ gàràfọ́ ọdún ní. Ọlọ́run ṣe ń rọrùn fún wa. Wọlá àti tóbi Ọlọ́run. Gbogbo tó wá dùn ẹnìkọ̀ọ̀kan wá nú tá a bẹ lọ́n lé nù Ramadan, tá a bẹ lọ́n lé lórí nù Ramadan, Ọlọ́run dákun ò mọ́sá àpálẹ́ wa lọ́wọ́. Èyí tá a tún bẹ lọ́n nínú sàwálì tá a wà yìí, Ọlọ́run dákun mọ́sá ṣe fún wa. Wọlá àti tóbi Ọlọ́run. Gbogbo ohun tí ń tà ń sọkún sí ní kọ̀rọ̀ ní gbangba, Ọlọ́run pa wá lẹ́ni lórí ẹ̀. Gbogbo àgbéga débi àgbéga tá a ronú rẹ̀ kọ́lọ́run ọba lè ṣe fún aláyé, Ọlọ́run gbé adé bẹ́ẹ̀. Ọlọ́run ṣàgbéga fún aláyé ń bí báyìí, ṣàgbéga fún ọlọ́jọ́ gbéǹde àlùkìyámà, fún alálìjánà láyé ń bí báyìí, fún alálìjánà lọ́jọ́ gbéǹde àlùkìyámà. Àwọn àjọba wa, Ọlọ́run dákun bá kó wọn máa ṣe o. Ọlọ́run bá darí wọn sọ́nà. Ọlọ́run má jẹ́ wọn sì wá darí. Ṣe wọ́n lólùbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ṣe wọ́n lólùbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ò gbogbo èrò tí wọ́n ń gbà pé báyà kí wọ́n fi kówó epo, Ọlọ́run má jẹ́ ọ wá sí musẹ́. Wọlá la ilaha illallah, wọlá kún fàyà kún, wọlá títóbi Ọlọ́run. Ọlọ́run má fara ni wá, wá rọ̀jò ayọ̀ fún wa, rọ̀jò dùnnú fún wa, rọ̀jò àlùbáríkà fún wa. Wọlá la ilaha illallah. Ọlọ́run má dẹ̀yàn mú wa o. Àdúgbò Ọlọ́run má jẹ́ ó dàrú. Inú Ọlọ́run má jẹ́ ó gbóná má wa. Kéwékéwé àbúrò Ọlọ́run má jẹ́ ó wà àdúgbò wa. Gbogbo àwọn ọmọ wa pátápátá yìí, Ọlọ́run bá a ṣe wọ́n lólú ọmọ. Wọlá títóbi Ọlọ́run. Gbogbo ogun káwọ́lérí ìfẹsẹ̀jalẹ̀, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wá. Ẹrù tálábíà máa yí tú wò, má jẹ́ wọ́n gbé kẹ́nìkọ̀ọ̀kan wa má lé. Ọlọ́run má pa àwọn ọmọ wa. Wọlá títóbi Ọlọ́run. Gbogbo àwọn tí ń tọrọ oore ọmọ lọ́dọ̀ Ọlọ́run bá ọ̀dọ́ ọmọ àlùbáríkà fún wa. Àwọn tó ti bí, Ọlọ́run má lù tí wọ́n pa.